Wá darapọ̀ mọ́ wa kó súre kó bùkún ayé wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run mẹ́ta lọ́kan, alágbára jùlọ. Ògo ní forúkọ rẹ fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, èyí tí ó mú mi rin àrìn àtàríyégi nínú rẹ̀. Fún títóbi agbára tó tún fi mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun yìí, èyí tó sì fi mú mi tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ láti ṣe rere, láti kórè ayọ̀ nínú rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Atóbi jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún títóbi àti agbára nínú ayé mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ. Èyí fún títóbi àti agbára nínú ayé mi ní gbogbo ìgbésẹ̀ àti wọlé ìjáde mi nínú àjò ọ̀sẹ̀ tó lọ. Èyí fún gbogbo agbára àti tóbi rẹ, èyí tó tún fi mú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun mìíràn tí gbogbo gbọdọ̀ tó wà fi jẹ́ Ọlọ́run ni. Èyí fún gbogbo agbára tó tún fi mú mi tẹ̀síwájú, gbogbo agbára tó fi jọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn ni. Àyè láti mọ gbé mi ró, láti mọ gbé mi ga, láti mọ bùkún mi, láti mọ sọ, láti mọ mú kí òun rere gbogbo àìkọ́ bẹ já sí rọrùn fún mi. Àyè láti mọ tó mi lọ́wọ́, láti mọ ní, àyè láti mọ pọ̀ sí nípa agbára àti àṣẹ nínú ìṣeré rere. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Bàbá. Mẹ́ta lọ́kan lórúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún títóbi agbára rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ, ìjẹ́ pé ìwọ fi bá mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fún ìbùkún, ìgbéga, ìṣeré, ìṣẹ̀dá ìdáláre rẹ yóò sì jẹ́ tèmi. Olúwa ọmọ ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Ológo jọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, ìyìn, ògo ni forúkọ rẹ, èyí fún jẹ́ agbára rẹ ní gbogbo ètò àní ìkọ́ ẹ̀kọ́, oore, àdúrà àti ìbáṣe àti gbogbo ohun yòókù táwọn tá a ṣe àìnínú ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé wọ́n fi àjùlọ rẹ hàn. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Àrímọ́yẹ̀, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 3, ẹsẹ̀ 13 dé 17. Matthew orí 3, ẹsẹ̀ 13 dé 17. Nígbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti bámtísì lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún un wípé, èmi ni à bá bámtísì lọ́dọ̀ rẹ, ìwọ sì tọ̀ mí wá. Jésù sì dáhùn, ó wí fún un pé, jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo náà ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Nígbà tí a sì bámtísì Jésù tán, ó sì jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò, ọ̀run ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá wípé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ìgbésẹ̀ wo lọ́kàn láti gbé? Ọlọ́run, ṣí mi níyè, kọ́ mi, fún mi, kún mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ láti lè ṣe gẹ́gẹ́. Ìgbésẹ̀ wo lọ́kàn? Ọlọ́run, ṣí mi níyè, kọ́ mi, kún mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ láti lè ṣe gẹ́gẹ́. Ìgbésẹ̀ tó kàn, téèyàn bá tí mọ ìgbésẹ̀ tó kàn, èyí yóò sì mọ dààmú. Téèyàn bá tí mọ ìgbésẹ̀ tó kàn, á rí wípé ìgbésẹ̀ tí ó kàn ni yóò mọ jà fún, tí yóò sì mọ mójútó. Èyí wà lára àwọn nǹkan tí mú kí àkókò ènìyàn kó mọ ṣòfò, kí ọjọ́ orí kó sì mọ lọ lórí ènìyàn. Ṣùgbọ́n ní ọ̀bà tí èèyàn bá mọ ìgbésẹ̀ tí ó kàn, tí ó tọ̀ ń bá lè gbé ìgbésẹ̀ yẹn, á rí wípé kí ni, lọ́gán á débi tí ń lọ. Kò ní létí, bẹ́ẹ̀ ni kò sì ní fi àkókò ṣòfò. Ohun tó sì yẹ kó ṣe, á rí ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ ní àkókò tó tọ́ àti ní àkókò tó yẹ, nítorí pé kí ni, ó gbé ìgbésẹ̀ tó yẹ àti èyí tó tọ́ ní àkókò tí ó kàn láti gbé ìgbésẹ̀. Gbọ́, o gbọ́dọ̀ lè béèrè lọ́wọ́ Ọlọ́run láti mọ ìgbésẹ̀ tí ó kàn láti gbé. Nítorí pé kí ni, nínú ìrìnàjò ènìyàn, ìgbésẹ̀ kọ̀ọ̀kan ó pè fún àkókò kọ̀ọ̀kan. Èyí jí ní òwúrọ̀ àbí èyí jí ní àkókò kan kéèyàn wá sọ pé kpùrù, Mo ń lọ síbi báyìí, láì jẹ́ pé kí ni ibi tó kàn nìyẹn. Ẹni tẹ́ bá ti rí tó bá ti dìde gbùrù wípé nígbà tóun jí àbí bóyá ó jókòó, ó ṣe kankan, wá kàn dìde, ọkàn tó pé òun lọ kàn, wọ́n kàn ń lọ báwọn ni. Nǹkan méjì ni nínú kó jẹ́ pé ó ń tàn ó, nǹkan ti ṣe é. Nítorí pé ẹni tí nǹkan bá ṣe, ẹ̀rí ọkàn dìde lójijì, wọ́n sọ pé òun lọ ibo, òun kàn ń lọ náà ni, tó pé kò mọ ibi tí ń lọ. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí nǹkan bá sábà máa ń ṣe, àwọn tí kíni, tí àìsàn ọpọlọ bá ti dé sí ni wọ́n sábà máa ń ṣe yẹn. Ẹlòmíì kì í ṣe pé àìsàn ọpọlọ dé sí, ṣùgbọ́n nítorí wípé kíni, kò ní ìrònú, yọkàn dìde sọ pé òun lọ bá òun. Ibo ló ń lọ? Ó pé òun kàn lọ náà ni. Ibi tátẹ́gùn bá gbé òun lọ. So ibi tátẹ́gùn bá gbé lọ, gbogbo àkókò tí ó fi rìn lọ yẹn, ibi gbogbo tátẹ́gùn bá gbé lọ yẹn, wákàtí mélòó la mọ̀ tí ó lò, ìṣẹ́jú mélòó la mọ̀ tí ó lò, bẹ́ẹ̀ ni ọjọ́ mélòó ni ó sì lò níbẹ̀. Now, iṣẹ́ tó wá fi sílẹ̀ tó fi lọ yẹn, ẹ sọ fún mi, ta ni kó máa bá mójútó? Yorùbá sì sọ̀rọ̀ kan, àpèyé ọ̀rọ̀ yé ọ̀rọ̀ rẹ, oní òun lóko. Bọ́ lọ sí sánmọ̀, bó tún kọjá sánmọ̀ gan, nígbà tó bá dé, ó ń padà wá bá nǹkan rẹ̀. Ìkan tó kàn burú bẹ̀ ni pé gbogbo àkókò tó ti fi sílẹ̀ lọ yẹn, kò sí bó ṣe fẹ́ rí àkókò yẹn lé bá padà mọ́, nítorí pé àkókò yẹn kò sí dá padà sẹ́yìn, nítorí pé kíni, ọjọ́ àti ìgbà àti àkókò kò dúró de ẹnì kankan. Èyí tí tó fi jẹ́ pé kíni, o ní láti wá ojú rere Ọlọ́run, o ní láti ké pe Ọlọ́run láti ṣí ọ níyè, láti ṣí mi níyè, láti kọ́ mi, láti lè mọ kí ni ìgbésẹ̀ tí ó kàn fún mi láti gbé, fún ọ láti gbé. Lẹ́yìn ìgbà tí o bá mọ ìgbésẹ̀ tó kàn tán, tó sì ní òye nípa bó ló ṣe kó gbé ìgbésẹ̀ yẹn, ohun tó kù mí kù, ohun tó kù ẹnì kọ̀ọ̀kan wa kù, òun láti kún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́. Ìdí ni wípé kí ni, tó bá mọ ìgbésẹ̀ tó kàn tán, tí ó bá kún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti rí ìgbésẹ̀ yẹn gbé, wàhálà tún ni. Ìdí ni wípé kò sí ègún, èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ kan tí wọ́n fẹ́ kéènìyàn kó ṣe rere. Ká fi àwọn yẹn, Sátánì gangan fúnra rẹ̀ gan kì í fẹ́ kéènìyàn ó ṣe rere. Nítorí pé ó ti mọ̀ pé tó bá ṣe rere, wàá yin Ọlọ́run, wàá dúpẹ́ Ọlọ́run, wàá gbé Ọlọ́run ga, òun ò sì fẹ́ kó yin Ọlọ́run, kó gbé Ọlọ́run ga. So dandan yóò fẹ́ mọ́ fi àkókò rẹ̀ ṣòfò. So kí ni tí yóò ṣe? Yóò fẹ́ mọ́ mú àwọn ìdíwọ́, àwọn ìdènà, àwọn àtakò, àwọn ìnira kọ̀ọ̀kan wá fún ọ lójú ọ̀nà yẹn, láti pé kó má ṣe ṣe kíni, kó má ṣe ṣe rere, àbí àwọn nǹkan tó lè mọ́ mú ìrẹ̀wẹ̀sì bá ènìyàn. So ìdí tó jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè nínú ayé rẹ láti lè ṣe gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ṣe yẹ nípa àwọn ìgbésẹ̀ ìtì ọba kan. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní bíbá yìí. Jésù fún Kristi fún ara rẹ̀, ó tọ̀ Jòhánù lọ fún ìtẹ̀bọmi, nítorí pé kí ni, ìgbésẹ̀ tó kàn nìyẹn nínú ìrìn àjò ayé rẹ̀ láti lè rógòlò, láti lè ṣàṣeyọrí ayọ̀ nínú ìṣerere rẹ̀, láti lè jẹ́ pé kí ni, ntọ́ wá ṣe inú ayé kó lè bá a rí ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ, láti jẹ́ pé kí ni, kó lè jẹ́ àwòkọ́ṣe rere, láti jẹ́ pé kí ni, láti jẹ́ pé kí ògo tẹ́nikẹ́ni orí nínú rẹ̀ kó lè ríro, láti jẹ́ pé kí ni, kí ẹnikẹ́ni ọmọ bá ṣe nípa àtagbára láti lè dá dúró àbí láti lè dí lọ, láti lè dè lọ́nà, láti lè lé bá nínú gbogbo iṣẹ́ tó wá ṣe nínú ayé, kí tó jẹ́ pé yóò fi lè ní àṣeyọrí ayọ̀ tó ga, tí yóò fi lè rí àbọ̀ rere jẹ́ ní ìkẹyìn. A sì rí i pé Jésù Kristi ṣàṣeyọrí ayọ̀, ó sì rí àbọ̀ rere jẹ́, nítorí pé kí ni, ó ń gbé ìgbésẹ̀ tó kàn ní àwọn àkókò tí ó kàn. Ètò pè mí àti ẹ̀ náà níjà wípé kí ni, ẹnìkọ̀ọ̀kan a gbọ́dọ̀ mọ àwọn ìgbésẹ̀ wo ló kàn ní àwọn àkókò kan, ká sì mọ gbé wọn gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ, lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Ẹ jẹ́ ká tún wo nǹkan kan nínú ìgbé ayé Jésù Kristi. Nígbà tó dọ́dọ̀ John onítẹ̀bọmi, ó ti mọ̀ pé Jésù Kristi lélẹ́yìí kì í sòun ló yẹ kó wá kó sì tẹ̀bọmi fún un, bí kò sí pé òun ló yẹ, Jésù ló yẹ kó sì tẹ̀bọmi fún òun. Ṣùgbọ́n Jésù jẹ́ kó di mímọ̀ fún mi pé no, bó ti yẹ kó rí nìyẹn, kó fi sílẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé èmi àti ẹni kọ́, sóò ní mo sọ pé, ah, gẹ́gẹ́ bí orí tí mo jẹ́, gẹ́gẹ́ bí ọ̀gá àbí gẹ́gẹ́ bí kíní gba bàbá sásùn tó jẹ́, ẹ kó ṣe bó ṣe. No, tó bá dán wò, ọ sọ ẹ̀tọ́ rẹ nù àti agbára rẹ nù. Ìtọ́ pè fún èmi àti ẹni pé kíni, bó ti wù kó jẹ́ ọ̀gá, orí, bàbá àbí ẹ̀gbọ́n tó pátápátá, bó ti wù kó jẹ́ ọlọ́lá tó, gbọ́ mi, àkókò tó bá yẹ kó fà yìí sílẹ̀ kí ọmọ ẹni tó wà lábẹ́ rẹ kó kàn ó kò gbé orí kalẹ̀ fún, mọ́ wo kíni ipò tó ní àbí tóye tó ní àbí ọjọ́ orí tó ní. So ẹni tó bá yẹ kó ṣe kíni, kó tẹríba fún, tẹríba fún. Èyí ni ó sọ ọ́ di alágbára láti lè ní tẹ̀síwájú ju bó ṣe ní tẹ̀síwájú. Èyí ni ó sọ dẹni tí ó tún ga sí ju bó ṣe ga lọ. Èyí ni ó sọ dẹni tó tún pọ̀ sí ní ògo ju bó ṣe pọ̀ sí ní ògo lọ. Èyí ni Jésù ṣe, ètò pé ìgbésẹ̀ tó kàn nìyẹn.
Àmọ́ àwọn ẹ̀jẹ̀ pé ìgbésẹ̀ tó kàn nínú ayé wọn, ṣùgbọ́n nítorí ipò wọn, nítorí òye wọn, wọ́n kọ̀ láti la àwọn agbẹ̀yẹ kọjá. Ó mú kí ọ̀pọ̀lọpọ̀ kó padà já wálẹ̀. Ó mú kí ọ̀pọ̀lọpọ̀ kó padà sọnù. Gbọ́ mi, béèrè fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè. Béèrè fún òye àti ìmọ̀ Ọlọ́run alààyè. Béèrè fún ìsìníyè àti ìsìlójú Ọlọ́run alààyè. Àní láti mọ kí ni ìgbésẹ̀ tó kàn láti gbé. Báwo lo sì gbọ́dọ̀ sí gbé? Bó ni o sì gbọ́dọ̀ sí ṣe? Lẹ́yìn rẹ̀, wá béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti lè ṣe gẹ́gẹ́ bí ó tó àti bó ṣe yẹ. Èmi gẹ́gẹ́ pàápàá kò yọ mí lẹ̀. Ìgbésẹ̀ wo lọ́kàn mo láti béèrè fún? Àní òye ìmọ̀ láti lè mọ̀ àti bó ní ṣe gbé wọn, àní bó ní ibo létí, ibo ní kí n ti bẹ̀rẹ̀, mo gbọ́dọ̀ mọ̀. Lẹ́yìn rẹ̀, agbára àti lẹ́yìn mọ́ láti lè gbé ìgbésẹ̀ yẹn, mo nídìí rẹ̀. So ìwọ ńkọ́, tó bá nídìí rẹ̀, ẹ jẹ́ pé kí ni? Jẹ́ ká lọ láti lọ ké pe Ọlọ́run, láti béèrè fún, láti ti béèrè fún agbára fún, láti lè gbé ìgbésẹ̀ yẹn. Bí a sì ti ń ṣe léyìí ní orúkọ ti Jésù Kristi. Nítorí pé Jésù gbé ìgbésẹ̀ tó kàn ní àkókò tó yẹ, ó sì ṣàṣeyọrí, ó sì rí ògo rẹ̀ lò. Èmi àti ẹ náà á gbé ìgbésẹ̀ tó kàn nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run yóò ṣe èmi àti ẹnì kọ̀ọ̀kan wa níyè láti lè mọ ìgbésẹ̀ tó kàn. Á sì pọ̀ ní agbára àti okun láti rí ìgbésẹ̀ yẹn gbé. A ó sì ṣe rere, a sì rógolo, a sì tayọ, a sì rábọ̀ rere jẹ ní gbogbo ọjọ́ ayé wa. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú ìran wa, àwọn ọmọ rí lò. Ohun rere tẹ́nikẹ́ni ò rí ṣe nínú ìran wa, àwọn ọmọ rí gbé ṣe. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran wa, àwọn ò sì mọ̀ ṣe. Kò sì ní sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú àtagbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé wa nínú ayọ̀ àti ẹ̀mí gígùn láti mọ rí gbogbo àwọn ògo yẹn lò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìgbésẹ̀ tó kàn èyí tí ìwọ yóò tì mí láti lè gbé ìgbésẹ̀ yẹn, èyí tí èmi ó sì lè mọ̀ pọ̀ sí nínú ṣíṣe rere, èyí tí èmi ó sì mọ̀ pọ̀ sí nínú rògbòlò láìsí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan. Gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé ṣé ayé rẹ gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ. Èyí fún ìgbésẹ̀ tó kàn, èyí jẹ́ pé ìwọ yóò tì mí àyè láti lè gbé ìgbésẹ̀ yẹn pẹ̀lú agbára àti àṣẹ rẹ. Èyí jẹ́ pé ìtẹ̀síwájú tó ga tó lógo jù yóò sì mọ jẹ́ tèmi àìnú ṣíṣe rere. Ìtẹ̀síwájú tó ga tó lógo jù yóò sì mọ jẹ́ tèmi àìnú rírògòlò. Ìtẹ̀síwájú tó ga tó tayọ tó lè pé yóò sì mọ jẹ́ tèmi àìnípa ṣíṣe àṣírí àtọ́ ga tó lógo jù lọ. Ìjẹ́ pé ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan kò sì lè ṣe pàápàá fún mi. Ọlọ́run ọmọ ṣe bàbá gba ọpẹ́ àti ìyìn. Atóbijù ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ fẹ́ mo yìn ọ́, mo gborúkọ rẹ ga, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, o ṣé, o ṣé, ìyìn ògo ọlá àti pẹ̀lú forúkọ rẹ títí ayé ìbí ọ̀bọ̀ tí mo gborúkọ fún orin láwọn bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìsíníyè tí wọ́n ó sì mí níyè tó sì mí lójú, èyí tí ó sì kọ́ mi fún agbára láti lè mọ gbégbèsè tó bá kàn ní àwọn àkókò kọ̀ọ̀kan, èyí tí èmi ó sì mọ ṣàṣeyọrí ayọ̀ tí kò ní sí àtakò àti ìdíwọ́ kankan fún mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí pé nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ṣíṣe rere èmi ó mọ ṣe rere ní ojoojúmọ́ lọ́pọ̀lọpọ̀, rírògòlò èmi ó mọ rógòlò lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ayé rẹ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Èyí tó jẹ́ pé kíni àìní gbogbo ìgbésẹ̀ tó kàn, àìní àwọn àkókò kọ̀ọ̀kan, agbára àti ọgbọ́n àti ìbàtí tí mo láti lè mọ̀ pé àìní wọ́n gbé wọ̀ mí. Bẹ́ẹ̀ ni ìwọ ṣe mi níyè, ìwọ sì mọ sí mi nígbà gbogbo, àìní bẹ́ẹ̀ ni ó sì mọ sí mi ní onímọ̀ ní ojú, bẹ́ẹ̀ ni ìwọ sì mọ kọ́ mi nígbà gbogbo, àìní láti lè mọ gbé ìgbésẹ̀ tó kàn ní àwọn àkókò kọ̀ọ̀kan bó tó àti bó ṣe yẹ, ìjẹ́ pé ògo èyí ó sì mọ jẹ́ tirẹ̀. Àìní ṣíṣe rere èmi ó mọ gbòòrò ṣe, èmi ó sì mọ tẹ̀síwájú ṣe. Àìní gbígbìnlẹ̀ èmi ó mọ gbilẹ̀ sí nínú rírògòlò. Àìtayọ èmi ó mọ tayọ àìní ṣíṣe rẹ̀ àti nírògòlò. Ìjẹ́ pé nígbà gbogbo àṣírí àtọ́ka tó lògò jùlọ, àìtó lẹ́gbẹ́ tó lòdù yóò mọ̀ jẹ́ tèmi nígbà gbogbo. Olúwa, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn olúwa, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, tó ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àìní ìwọ síbi ní àìní ó sì mọ ṣe nígbà gbogbo, àìní láti mọ gbégbé, láti mọ ìgbésẹ̀ tọkàn tó yẹ, èyí á sì mọ gbé wọn pẹ̀lú. Olúwa ọmọ ṣe o, ológo jù o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, títí ayé lè bí ọmọ yàn tí mo gbé orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, ìtorí pé pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ àti agbára àti ní ẹ̀mọ́ rẹ nínú ayé mi, èmi bẹ̀rẹ̀ sí ní gbégbèsè tó tọ́ àti tó yẹ gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ.
Bẹ́ẹ̀ ni àyè nínú ṣíṣe rere mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú rògòlò mo bẹ̀rẹ̀ sí tayọ, àìnú nínú àṣírí àyè tó ga jùlọ àdé mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ògo tẹ́nikẹ́ni òróró nínú ọ̀rọ̀ mi àdé pẹ̀lú agbára rẹ ó bẹ̀rẹ̀ sí dílò fún mi. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú mi pẹ̀lú agbára rẹ ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Àṣírí tẹ́nikẹ́ni ò ṣe nínú mi pẹ̀lú agbára rẹ ó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ Olúwa, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ìyìn àti ògo mo dá padà sọ́dọ̀ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ìtọ́ pé pẹ̀lú agbára àti iná Ẹ̀mí Mímọ́ àti àṣẹ rẹ, àìrí èmi bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ, àìní àwọn àkókò tọ̀tọ̀ láwọn àkókò tó yẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, àìní gbogbo ìgbà ní gbogbo ọjọ́ ní àkókò kọ̀ọ̀kan, àìrí èmi sì bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí nínú ṣíṣe rere, èmi bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí nínú rògòlò, àìrí ju gbogbo àwọn olóhùn tó ti kọjá lọ, àìrí ṣe rere ayọ̀ tó ga tó dògòjọ ọjì tètè báyìí, àìrí ṣe rere nínú ṣíṣe rere, àìrí rògòlò tó ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo, àìrí èmi mo bẹ̀rẹ̀ sí tayọ nínú wọn, àìrí mo bẹ̀rẹ̀ sí ní tayọ ṣe, àìrí ká rògòlò, àìrí orúkọ Jésù mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí jára gbára rẹ, ògo tẹ́nikẹ́ni orí òdòdó mi, àní ó bẹ̀rẹ̀ sí dílò fún mi báyìí, oore tẹ́nikẹ́ni ò gbé sínú rẹ̀ mi, ó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi báyìí, àṣọ tẹ́nikẹ́ni ò ṣe nínú rẹ̀ mi, àní ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi báyìí, pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtàgbára àtìlẹ́yìn mẹ́rin ayé mi. Ògo ni forúkọ rẹ Olúwa, mo sọ wípé o ṣé. Ògo ni forúkọ ayé, mo sọ wípé o ṣé. Ògo ni forúkọ rẹ ẹ̀rù jẹba, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo gbé ọ̀gá, mo fọpá àti ògo forúkọ rẹ. Ìtọ́ pé ìdíwọ́, ìdènà àtàkùn ó yá, àyè kò sí fún mi mọ́. Bàbá, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ, ìyìn forúkọ títí ayé mi ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ. O ṣé ọba àwọn ọba mímọ́ yẹ òun gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, Baba, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Àánú tó ga tó pọ̀ tó ju ẹrẹ tí ó kúrò ni mo béèrè fún, Baba, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Nítorí pé kéde àìrí èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Ìgbọ́ pé aláìpé aláìyẹ ni mo bàbá bójú látòkè, Baba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Baba, sọ mi di mímọ́. Dípò oore ọ̀fẹ́ àtàrí ọ̀tọ̀ ga jù, Baba, àìrí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Àìrí rẹ̀ mímọ́, àìrí ẹ̀jẹ̀ Jésù Kristi, sọ mi di mímọ́. Nítorí ògo àṣẹ, Baba, dáríjì mi, sọ mi di mímọ́. Àìlátòrí ṣe máa bójú wò látòrí tẹ̀mí mímọ́, nítorí pé ìwọ ni Ọlọ́run tó lódodo, ọba tó ní ìdájọ́, Baba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi ní gbogbo ìrékọjá mi nù. Ògo yìí kó sì máa jẹ́ ti Ọlọ́run ara. O ṣé Baba, tó pé èyí ti rí bẹ́ẹ̀ fún Baba ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún, Bàbá, ṣe fún mi, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀. Kéde gbogbo tí ń ṣe àní àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí tí a kọ nípa ti tèmi, Olúwa, gbogbo ẹ̀ kó di píparẹ́. Àti ohun tá a kọ àti ibi tá a kọ sí, àtọwọ́ tí kọ, àti ohun tá a fi kọ, àti tí ń bínú àti tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe, Bàbá, ṣe fún pátápátá. Ju ti àtẹ̀yìnwá lọ, Olúwa á túbọ̀ sọ èmi àti gbogbo tí ń ṣe tèmi di ohun tí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, agbára òkùnkùn, ègún, èpè, májẹ̀mú kankan, àjíjọba òkùnkùn àti ìgbìmọ̀ kankan kò ní pàtàkì kan lórí ayé mọ́ láì àti láláì, ìtọ́ pé wọ́n sá ti rà mí padà àti ohunkóhun ṣe tèmi padà ní iye kan èyí tí kì í díbàjẹ́ bí wúrà àti fàdákà tí kò sí lábùlà kankan, àbàwọ́n kankan tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá, ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní àkóso àti wá lọ. Gbogbo ohun tó wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè, láì kó ẹyọ kan fà wọ́n tuntun gbogbo tí gbogbo fọ́ wọn dànù, kó ayé fọ ayé mi nù pátápátá. Eruku kan kó má ṣe kù nínú ayé mi débi pé a rí ẹyọ kan tí ó kù nínú rẹ̀. Ayé mi kò sì di mímọ́ pátá fún ògo àti ògo. Pápá jọ ohun àmúyangàn, ohun ìdùnnú, àní ohun àpẹẹrẹ fún Ọlọ́run alààyè kó wá tán síbẹ̀. Kémi tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo fún ògo àti ògo rẹ̀, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún ìlú gbogbo, fún orílẹ̀ gbogbo, ibikíbi yóò kó wù kí n lè wà, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere. Èyí tí ó máa mú kí àwọn èèyàn kan mọ orúkọ, kí wọ́n sì máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kí wọ́n máa gbé ògo rẹ̀ ga. Èyí tó tún wá dàbí rẹ̀ pé ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Òmíràn, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Bàbá, ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Èyí tó jẹ́ pé kí ni àní ju tàtẹ̀yìnwá lọ, ìdáláre Olúwa yóò túbọ̀ jẹ́ tèmi, èmi tó mọ̀ dáláre bó ti kọ́ lọ. Ìwọ á túbọ̀ dá mi láre bó ti dá mi láre lọ, kí túbọ̀ dé ìdáláre bó ti dá lọ níbi gbogbo, nígbà gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo ní orílẹ̀-èdè yóò kó wù kí n lè wà. Òmíràn tó tún dàbí rẹ̀ ni pé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, wá ṣe fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo, kí túbọ̀ mọ́ ní wà bó ṣe rí ń gbà lọ. Ìgbéga tó ga tó yọ kó túbọ̀ jẹ́ tèmi, àṣẹ rẹ̀ kó túbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi, àní ògo ohun gbogbo tí ṣe tèmi, àkótúbọ̀ mọ́ búyọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àní gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe ń yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára àti àṣẹ tí kò mo sì ní ìdíwọ́ àti ìdènà kàbí àtakò tẹ́nìkẹ́ni ò sì lè gbé wọn pamọ́ pẹ̀lú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀ṣọ́ ní Káfárì ni ètí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú àjẹ́ ni mo béèrè fún. Bàbá, ó yá ṣe fún mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ó yá sọ mi di mímọ́ pátá ti gbogbo agbára rẹ. Ó yá sọ mi di mímọ́ pátá nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Ó yá sọ mi di mímọ́ pátá ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo tó lè mọ jẹ́ àkọsílẹ̀ búburú, ibi èyíkéyìí kóhùn tẹ́nikẹ́ni lè mọ́ kọ nípa tèmi, àyè ibi ohunkóhun tá lè mọ́ kọ nípa mi níbi ní búburú ní àdá èyí kò kò, ó yá gbogbo ẹ̀ kó di píparẹ́ báyìí. Àtòhun tá a kọ àti ibi tá a kọ sí, àtòhun tá a fi kọ, àtòhun tá a fi kọ, àti ẹtí mìíràn àtàwọn tí wọ́n bẹ̀rẹ̀, gbogbo kí wọ́n di píparẹ́ báyìí. Àìló ayé mi lógo ṣe bẹ́ẹ̀, àdìkú jẹ́ lágbára wa ta ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀ṣọ́ ní bàbá ṣe fún tiwa agbára tó fi jẹ́ Ọlọ́run náà. Ó yá àdìkú aṣọ mi di mọ́ pátá ní orúkọ Jésù Kristi, àti èmi àtún gbogbo tí ń ṣe tèmi pátá, àdìkú di ohun tí àrí gbogbo tí ń ṣe àwọn ibi àwọn kàní búburú, iṣẹ́ ọ̀parí iṣẹ́ àwọn kàní ibẹ̀ búburú náà, ègún èpè májẹ̀mú kankan àrí kò tún lè dojú kọ mọ́ láyé láyé bí wọ́n ní pàtàkì kan lórí ayé wọn sẹ́. Ọlọ́run ẹ̀yà gbogbo tí ń ṣe iṣẹ́ òkùnkùn, ẹ̀yà agbára òkùnkùn, ẹ̀yà wọn níbi àrí búburú, ìka èdè, àrí kí wọ́n di òkú, kí wọ́n di ohun tí kò ṣe mọ́, àrí kí wọ́n di ohun tí wọ́n mọ̀ ṣe ohun tí ṣe tèmi, àìmí àti gbogbo ṣe tèmi kọ́kọ́ pátá sọ́kọ́tà yorùkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, ìrìbọmi ìwẹ̀ bọ́ tún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀dí ká bàbá ṣe fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àìní gbogbo ọ̀nà tí gbogbo tó fi jọ orúkọ Jésù Kristi, àìní gbogbo ohun tó lè wà nínú ayé mi tí yóò fògo àti fún ọ tí wọ́n lọ́dún sí tí ó lè ọ̀rọ̀ sí ọ̀yà tí gbogbo tí mo yà kó di fàtú kó lu ayé mi sẹ́. Ọ̀yà èyí ẹ̀jẹ̀ Jésù àfi fọ̀ bá fi fọ ayé mi pátá, àìkó sọ mi ti mi pátá, eruku kọ̀ọ̀kan mọ̀ ìsìnkú débi pé yóò kọ ẹ̀yọ kan ní gbogbo àwọn kan tí yóò fògo tí wọ́n lọ́run nífẹ̀ẹ́ sí ayé mi nígbà tí wọ́n fọ́n tó kọ́ pa ẹ̀mọ́ kò ní pátá ní orúkọ Jésù Kristi, ayé mi kó wá di mọ́ pátá, ó wà mú yangan ohun dùnú fún Ọlọ́run àìní gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá tó fi jọ Ọlọ́run ní àìkọ́ wá tán síbẹ̀, àìkí tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àdìfóògùn àti inógo rẹ níbi gbogbo yóò kó kiri, àdìfó ènìyàn gbogbo, fáwùjọ gbogbo, fágbè gbogbo, fún ẹni yóò kó wù kó lè jẹ́sẹ̀ ìjọba ọ̀run pẹ̀lú ọmọ ṣe bọ́ sọ̀rọ̀ bọ́mọ lọ́wọ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní orúkọ Jésù Kristi, yà wá ṣe fún gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfà àti ìṣẹ̀jẹ̀ bájẹ̀mú tuntun bá gbogbo bájẹ̀mú bá nìjẹ́ ni Ọlọ́run ayé rẹ̀ bàbá ti bẹ̀rẹ̀ ní orúkọ Jésù tájú gbọ́ àwọn oníwò tó ti kọjá lọ. Ẹ̀yà túbọ̀ dá mi láre, ẹ̀yà kí túbọ̀ dá láre gbà, kí túbọ̀ dá láre, túbọ̀ dá mi láre, kí túbọ̀ dá láre gbà, kí túbọ̀ dá láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní agbègbè gbogbo pátá tí wọn yóò kó tó wá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfà ìṣẹ̀jẹ̀ bá tuntun bàbá tó ṣe fún ní àkójọ àti wá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣòro dáláre rẹ àti ti ènìyàn gbogbo, àti ìrànlọ́wọ́ rẹ àti ọ̀nà rere gbogbo, àìkí túbọ̀ nígbà ju tàti wá lọ, kí túbọ̀ nígbà ju gbogbo àwọn olóòtú kọjá lọ. Ọ̀yá ilẹ̀kùn rere ògo pátá kó tó àmọ̀ ṣe kó ṣe fún lọ, ìgbéga tó ká tó kó tó bọ̀ jẹ́ tí kó tó jẹ́ tí mo ṣe lọ, àìní òkú ayé mi ògo ṣọ́ọ̀ṣọ́ ṣọ́ọ̀ṣọ́ máa gbó ṣe pátá kó tó bọ̀ búyọ, kó tó bọ̀ yọ tuntun pátápátá tí gbogbo wa tó fi jọ lọ́run ju tàti wá lọ, àìkó tó mọ̀ fa àhàn ní ọ̀tún àti wá lọ, gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe ń yọ tuntun pẹ̀lú agbára àti àṣẹ tí wọ́n ti fi ara tuntun, tí wọ́n ti fi àwọ̀ tuntun hàn lójoojúmọ́, ògo tuntun hàn lójoojúmọ́, ẹ̀yìn sì ìdíwà tìǹda kankan pẹ̀lú ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí àìmọ̀kọ́ àti alógo tó ga tó lógo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lóde wọn bàbá, àìní orúkọ Jésù ní gbogbo gba ayé mi kó tó mọ̀ gbèrè nínú ògo àìní ọlá àṣẹ tó ga tó lógo kó tó mọ̀ jẹ́ ṣe bí tèmi, kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ lọ. Bàbá, ní orúkọ Jésù, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún lè ṣe fún àti gbogbo àbá tó fi jọ lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ bó jẹ́ lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, béèrè fún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè. Gbọ́, tí Ọlọ́run bá ṣí ọ níyè láti mọ ìgbésẹ̀ tó kàn, tọ́lọ́run bá kọ́ láti mọ kí ni ìtọ́ yẹ kó ṣe àbí báwo ló ṣe yẹ kó gbé àwọn ìgbésẹ̀ tó kàn, ọ̀nà wo ló yẹ kó gbé gbà. Láì sí agbára Ọlọ́run alààyè, ó ṣeé ṣe kó má rí ìgbésẹ̀ yẹn gbé, nítorí pé kí ni àtakò àti ìdíwọ́ àti ìdènà yọ wà. So àwọn ìgbésẹ̀ tó kàn yẹn ó wà gẹ́gẹ́ bí àwọn àkókò ìdánwò, nítorí pé tó bá ti tó àkókò láti gbé ìgbésẹ̀ kan, ó túmọ̀ sí pé ó fẹ́ kó nínú ìpele kan bọ́ sínú ìpele mìíràn. Ìyẹn pé ó fẹ́ kó nínú kíláàsì kan bọ́ sínú kíláàsì mìíràn. Kò sí ẹni tí ó kó nínú kíláàsì 1 tí ó lọ sínú kíláàsì 2 tí ò ní sí ìdánwò, kò lè ṣeé ṣe. Gbogbo wa la mọ̀ yẹn, bí n tiẹ̀ lọ sùkúù eléyìí mo mọ̀ yẹn dáadáa. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ṣí nípa agbára rẹ̀, tí fi lè mọ̀ nípa agbára rẹ̀, àní kí ni ìgbésẹ̀ tó kàn láti gbé àti kí ni àwọn kan tó yẹ kí n ṣe àyà àti tí mo sì fi lè gbé àwọn ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bó ti tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ nínú ìfẹ́, nínú ìtọ́ àti nínú ìlànà, nínú òótọ́ ni rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, yà tó wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóògùn tó ti kọjá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, yà tó wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóògùn tó kọjá lọ, èyí tí èmi ò fi lè ṣe pátápátá ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, èyí tí mi ò fi lè pọ̀ ní ìmọ̀ ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, àyè láti lè mọ Àní kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kọ́kàn àní láti gbé, àní tí fi lè mọ̀ àní ọ̀nà wo àbí báwo ló yẹ kí n gbé àwọn ìgbésẹ̀ yẹn tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìjẹ́ pé mi ó sì mọ pọ̀ ní okun àti agbára àti ìtara àní láti lè mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn bó ti tó àti bó ti yẹ, gẹ́gẹ́ lọ́nà tó tó àti lọ́nà tó gbà yẹ fún ògo pẹ̀lú ìdarí àti ọ̀nà àti ìdarí rẹ̀ sẹ́. Ọlọ́run ayé bàbá, ní orúkọ Jésù, tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára dá sọ ní orí àmọ́ ìlọ́po ní orúkọ Jésù Kristi. Àní tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára sọ ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó kọjá. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára mo bẹ̀ ya tún wọn dá sọ èmi ti gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jọ ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó kọjá lọ. Bàbá, tún iná Ẹ̀mí àtagbára dá sẹ, ya tún iná Ẹ̀mí àtagbára dá sọ ayé mi. Àní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ, ya tún iná Ẹ̀mí àtagbára dá sọ ayé mi. Ìwọ tó ń jẹ́ ibi ayé mi, bàbá, iná Ẹ̀mí àtagbára mo bẹ̀ wá tún wọn dá sọ ayé mi. Àní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ ní àmọ́ ìlọ́po ju àwọn tó kọjá lọ. Láti lè fún sí mi ní ẹ̀pà bàtà, láti mú kí èmi kó sí pátá, láti lè mú kí èmi kí lè mọ̀ bàbá, kí lè ní òye, kí lè ní mọ̀ pátá, àìnípa àwọn ìgbésẹ̀ tó ti gbé àti ohun tó kọ̀ láti ṣe àti ọ̀nà tí mo rọ́ gbàgbé ìgbésẹ̀ tí mo sì mọ̀ gbé gẹ́gẹ́ bó tó àgbẹ̀ tó bó ṣe nínú ìfẹ́ nínú àṣẹ agbára rẹ̀. Olúwa kún tó náà ìgbàdàgbà sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ̀, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Mo fẹ́ iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Bàbá, tún wọn dá sínú ayé mi láti mọ gbégbèsè ní àkókò tó yẹ àti ní àkókò tó wọ̀. Kí èmi ó sì mọ kí n mọ pọ̀ sí ní ìṣeré, kí n mọ pọ̀ sí nínú rírògòlò, kí n mọ pọ̀ sí nínú títayọ ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Àní kí a ti mọ kébì ó lè mọ gbégbèsè tó yẹ, àìtọ́tọ́, àìlákòókò kọ̀ọ̀kan, ìtọ́ yẹ tó sì wọ̀. Àní kí mi mọ pọ̀ sí ní ìṣerere, àní kí mi mọ pọ̀ sí ní ògo lílò, àní kí mi sì mọ pọ̀ sí nínú títayọ, nínú ṣíṣàṣeyọrí ayọ̀ oríire tó ga tó lógo jùlọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí rẹ̀ mo bèrè fún bàbá, yà tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára sọ ayé mi. Àìní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára sọ ayé mi tí gbogbo agbára àdì tó fi ń jẹ́ Ọlọ́run. Àìní àmọye lọ́pọ̀ ju àwọn ọdún tó ti kọjá bá tún iná Ẹ̀mí àtagbára sọ ayé mi lórúkọ Jésù Kristi. Àìkébí olùmọ̀ pọ̀ ní okun àtagbára, àìkébí olùmọ̀ gbégbèsè tọ̀tọ̀ àti gbèsè tó yẹ ní àwọn àkókò kọ̀ọ̀kan tó bá pè fún tó bá sì gbégbèsè. Olúwa, àìní àwọn ọ̀nà tó tó àwọn tó yẹ, àìní ṣe rere, àìkébí ọmọ pọ̀ sí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àìní rògbòdò, àìkébí ọmọ pọ̀ sí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àìní ṣíṣàṣeyọrí, àìkébí ọmọ pọ̀ sí àkọ́tún agbára tó fi jẹ́ Ọlọ́run, àìní ṣíṣàṣeyọrí tó ga tó lógo tó jọ, àìkébí ọmọ pọ̀ sí nípa agbára tó fi jẹ́ Ọlọ́run. Olúwa, àìkẹ́yọ̀ tó àbọ̀ gbà mí tí mo sì gbà mí láti mọ̀ pọ̀ ní ògo ní ìṣeré lọ. Bàbá, tó nẹ́mi mímọ́ àtàgbára sọ ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Èyí nẹ́mi mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ bá tún wọn dá sọ ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Èyí nẹ́mi mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ fún ayé rẹ̀, bàbá, tún wọn dá sọ ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Yà tún nẹ́mi àtàgbára sọ ayé mi, yà tún nẹ́mi àtàgbára sọ ayé mi, tún nẹ́mi àtàgbára sọ ayé mi, àìtún nẹ́mi àtàgbára sọ ayé mi, nẹ́mi mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ tún wọn dá sọ ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, tún nẹ́mi mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ṣe. Mo fẹ́ àkọ́tún agbára àti nẹ́mi mímọ́ rẹ. Olúwa, tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Ó yá, àyè kó tó wà á mọ̀ gbà mí ju bó ṣe gbà mí láti wá lọ láti mọ ṣe rere. Àyè kó tó wà á mọ̀ gbà mí ju tàti wá lọ láti mọ rógolo. Àyè kó tó wà á mọ̀ gbà mí ju bó ṣe gbà mí láti wá lọ. Ìtorí pé ọ̀rọ̀ rẹ sáà ní pé gbogbo ibi kí tó bá fẹsẹ̀ bí tẹ̀, ìwọ yóò gbà mí fún mi. Yẹn ni pé èmi ó mọ ṣe rere ní gbogbo ibi, èmi ó mọ rógolo, èmi sì mọ ṣàṣeyọrí. Ó yá, nínú ràn mi, ògo tẹ́nikẹ́ni ò rí lórí, ó yá, kó bẹ̀rẹ̀ sí jí lò fún mi. Oore tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ẹ̀, kó bẹ̀rẹ̀ ṣe, àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ẹ̀, kó bẹ̀rẹ̀ ṣe, ìgbéga tó dé bẹ́ẹ̀ nìkan rí, ó yá, kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Bàbá, tún nẹ́mi mímọ́ àti agbára dá sínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ mo bèrè fún bàbá, ó yá, tún wọn dá sínú ayé mi. Àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó kọjá lọ. Tún nẹ́mi mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá. Àìtún nẹ́mi mímọ́ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù ju àtẹ̀yìnwá lọ ju gbogbo àwọn ọdún tó kọjá. Àyè kó tó wá gbà mí láti mọ ṣe rere ju bó ṣe lọ. Àyè kó tó wá gbà mí láti mọ rógò ju bó ṣe rógò lọ. Àyè kó tó wá gbà mí láti mọ tayọ ju bó ṣe tayọ lọ. Àyè kó tó wá gbà mí láti mọ ní àṣírí àìtó ga tó lógo tó dẹ̀gbẹ́ tó níwọ̀n ju bó ṣe ní àṣírí lọ. Àyè kó tó wá gbà mí láti mọ pọ̀ ní ìbùkún àti ìgbéga ṣe rere ju bó ṣe pọ̀ lọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àìní orere, àìní ògo, àìní orere tẹ́nìkẹ́ni ò ṣe rí lọ́bí ní orúkọ Jésù kó bẹ̀ ṣe fún nípa agbára àṣìlẹ̀ ìmúra kan lẹ́nu. Ògo tẹ́nìkẹ́ni ò rí lónìí wáyà kó bẹ̀ sì jí lófin tó wà bá tó fi jọ lọ́rùn rẹ̀. Àní aṣọ tẹ́nìkẹ́ni ò ṣe rí kó bẹ̀ ṣe fún nípa agbára àṣẹ lọ́rùn rẹ̀. Àní ògo, àní aṣọ ìgbéga tí ò dé bẹ́ẹ̀ nìkan kó bẹ̀ sì jẹ́ tèmi nípa agbára àṣẹ tó fi jọ lọ́rùn rẹ̀. Àní pẹ̀lú àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ̀ tí kò dákàwé, èyí tí kò ṣe jírọ́ tí ò ṣe dágbé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, tó nẹ́mìí mímọ́ àtàgbára sọ ayé mi. Ìdẹ́ mi àtàgbára bàbá tún wọn dá sínú ayé mi. Ìdẹ́ mi àtàgbára bàbá tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù. Bàbá tún nẹ́mìí àtàgbára sọ ayé mi tó fi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó ń nẹ́mi mímọ́ àtàgbára ìdásọ́ mi ní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò kọjá lọ. Ọ̀yá, gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, gbogbo tí Sátánì àdìkọ́ bàjẹ́ pátápátá nínú ayé mi, kó di kọlù kó di lọ lólú. Gbọ́, àwọn ogun kan náà ń jà wọ́n nínú ìran ìtẹ́nì kankan wá ti jáde tí ó fi jẹ́ pé àní àwọn èèyàn òrógolo mo ò fi ṣe rere. So àwọn ogun yẹn, àwọn là ń pè ní ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, èyí òwú kó wù kó lè jẹ́. Omi bẹ́ẹ̀ kì í ṣe tinú ìran tàdúgbò ní tàgbègbè ní òmíràn. Títí ọ̀rẹ́ tí yàn bá rìn tẹlòmíràn, àwọn kan bẹ kì í ṣe tọ̀rẹ́ tí yàn bá rìn o. Bóyá ẹnìkan ọkọ̀ kan bẹ lèèyàn wọ̀ tó jẹ́ pé àwọn kan bẹ tí ègún àti èpè tí ń jà tí wọ́n máa ń ràn tí wọ́n ti bá yàn wọkọ̀. So onírúurú ni àmì tí yàn ti lè mọ́ kó nǹkan yẹn. Omi bẹ ìjọ Ọlọ́run gangan ni. So tó nídìí ni wípé Olúwa kúnnú fún iná ẹ̀mí mímọ́ àtàgbà kí ni gbogbo tó lè máa jẹ́ ègún àìkú ogun tó lè máa jẹ́ àtakò àbí ìjì Ọlọ́run fún ayé mi. Ó yá, sọ mi di iná àrá àpáta ti gbòòlù nínú rẹ̀ láti máa kọlù, láti máa lọ̀wọ́lù, láti máa jó wọ tóru tóru. Èyíkéyìí tó bá kọlu kó sèmi akọ́mọ fọ́ tuntun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bẹ̀ fún ní àkótó bàbá tó wọn dá sún ayé mi ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bẹ̀ fún ayé bá tó wọn dá sún ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olókùn tó wáyé tó lọ ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àìnínú rẹ̀ sọ mi di àpáta jìgbòlù. Iná àtàràjò rẹ̀ pátá jòlù rẹ̀ sọ mi di àpáta jìgbòlù. Iná àtàràjò rẹ̀ pátá jòlù rẹ̀ àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olókùn tó ti kọjá lọ. Àìní gbogbo tó lè máa jẹ́ ègún, èpè àti májẹ̀mú ràn. Àìní gbogbo tó lè máa jẹ́ iṣẹ́ àṣepẹ́ àwọn ikọ̀ àìní búburú rẹ̀. Gbogbo tó lè máa jẹ́ Sátánì àtàwọn ibi àìní búburú, àwọn ègún, àwọn ègún àkọ́bọ̀ ti kíkọlù àti lòlúlú àti jó tó fún pápátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo tó lè máa pè àìní àtakò àbíjì wá bíjì náà àbíjì Ọlọ́run fún mi. Àìní láti mọ rógòrò, àìní láti mọ ṣe rere, láti mọ gbìlẹ̀ lóore, àìní tó lè mọ, àìní láti mọ gbìlẹ̀, láti mọ dárí, láti mọ ṣàṣeyọrí tẹ́nìkan ló ṣe rírọ̀ mi, àìní láti mọ gbàgbé tẹ́nìkan ló gbà rírọ̀ mi sẹ́. Ọlọ́run ayé bàbá, àìní tó kú ojú kọlù àti lòlú àti jíjó tó fún pápátá tó fi jọ lọ́run. Yà nínú ẹ̀ sọ mi yà pátá jìgbòlù ní àmọ́ ìlú lóye ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ. Nínú ẹ̀ sọ mi di iná àtàjọ lòlú àìmọ̀ ìlọ́po ju àti kọjá lọ. Àìní àmọ́ ìlọ́po tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tó lè mọ pè ní agbára ìjìwọ́ ìjìnlẹ̀ àtakò, gbogbo tó lè mọ pè ní ìyọlẹ́nu àní àdá lọ sọ ewu bí ni. Àìní láti mọ ṣe ìdúrà jìnnà fún mi, láti mọ ṣe, láti mọ rógò, láti mọ pọ̀ ní agbára àtẹ̀ṣe ògo tẹ̀lé láti mọ rí wọn lọ, àìní orí tẹ̀lé kò ṣe láti mọ rí wọn gbèsè, àṣẹ tẹ̀lé kò ṣe láti mọ rí wọn gbèsè, ìgbéga tẹ̀lé kò ṣe láti mọ rí wọn, àìkó di kọlù, àìkó tí mo jìlọ lọ, àìkó tí tẹ̀ ojú ojú tó fún pátá láì kò síbi kan ṣe. Olúwa, àìkó sọ bí dí àpáta ìgbòlú rẹ, sọ bí ní àtàjù rẹ, tó nẹ́ẹ̀mí mi màtàgbára sún ẹ̀yìn bàbá tinú kó tó nẹ́ẹ̀mí màtàgbára sún ẹ̀yìn bàbá tó fi jọ ní àmọ́ ìlọ́pọ̀ tó yà nínú ẹ̀kọ́ sọ bí dí àpáta ìgbòlú ní àtàjù rẹ láti mọ kọlù, láti mọ lò, láti mọ jó tó gbogbo tó lè mọ jẹ́ ohun òkùnkùn àbí ohun àtakò ọmọ òjì àbí jìnnà àti tẹ́tà láti mọ ṣe àní àtakò àbí jìnnà àti àbẹ̀ ṣe nira fún mi, àyè láti mọ rógò, láti mọ ṣe, láti mọ gbìnà àṣírí òkú tó jùlọ, pàápàá jùlọ àyè òkú tẹ́kẹ̀ lórí mi láti mọ rí wọn lò, òun rẹ̀ jáde kẹ́ lóṣù láti mọ gbìnà gbèsè, àní àṣẹ kẹ́ lóṣù láti mọ gbèsè. Olúwa bàbá, sọ bí tí àpáta ìgbìnà àtàjù láti mọ kọlu gbogbo àwọn tí wọ́n lè mọ pẹ̀lú àtakò àbíjì wá bí egun àbí kò wọ̀nyí, láti mọ kọlu wọn, láti mọ lò, láti mọ jọ wọn tó ìjẹ́pẹ́ kọ́kọ́ lu àyíkò lè dúró níwájú mi sẹ́yìn láti bá mi bá mi pò wọn. Olúwa, kún fún àtàgbára fún àtàgbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ, bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kìíní 2025 tá a wọnú oṣù kejì lọ, bàbá, tó ń nẹ́mìí mímọ́ àti agbára dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ nínú rẹ̀, túbọ̀ sọ bí di ẹ̀rù àti jìnnìjìnnì apáta nínú rẹ̀, ìtẹ́nikẹ́ni ò tún gbọ́dọ̀ ṣí láti yọ lẹ́nu àbí nínara mọ́. Ohunkóhun abẹ́nikẹ́ni tó bá tún fẹ́ dìde yọ lọ àbí nínara, kó mọ olùdájọ́ ara rẹ̀, kó sì mọ dìde gígí dànù fúnra ara rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ inú ìwé mímọ́ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mọ́ mo bèrè fún bàbá ẹ̀yà tó nẹ́ẹ̀mí mi má àtàgbára sùn ayé mi ní àmọ́yé ìlọ́po ju gbogbo àwọn ọdún òkú tí mo ti lò kọjá lọ. Àyè tó nẹ́ẹ̀mí mi má àtàgbára sùn ayé mi ní àkọ́tún sẹ̀, àyè ní àmọ́yé ìlọ́po ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá lọ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àyè nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrì pátá nínú rẹ̀ ju gbogbo àwọn ọdún òkú tí mo ti kọjá lọ. Àyè wá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrì nínú rẹ̀ pátá, àyè ju gbogbo àwọn ọdún òkú tí mo ti lò kọjá lọ sẹ̀ tí gbogbo agbára tó fi ń jọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Àti wọ́n sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú pátá ju gbogbo àwọn tó fi jọ̀rọ̀. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé Mi àní kì yóò ṣe ohun kan àbí ẹnìkan àbí agbára kan àyìn tó lè mọ pé àyìn ọ̀yọ́ lọ́dọ̀ àbí ìdílé àbí ìdíwá àbí ìdílé àbí àtakò fún mi mọ́ṣẹ́ ìkéyìí tó bá dánwò àmọ́ òrùn dájọ́ ara rẹ̀ àti mọ̀ gíga dáa gẹ́gẹ́ bí ọ̀sìn wà ní àkọsílẹ̀ nínú èmi ti gbọ́ agbára tó fi jọ lọ ní orúkọ Jésù Kristi. Bàbá tó nẹ́mi mi má tàgbàdà sọ ibi pátá àìní àmọ́ ìlọ́po àwọn tó kọjá lọ, àìní àmọ́ ìlọ́po àwọn tó kọjá nínú rẹ̀ tó sọ bí di ẹ̀rù ńlá àti jìnnà, ẹ̀rù ńlá àti jìnnà jẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kan kì yóò tún sí mọ́ àìní láti mọ jẹ́ èyí ọlọ́nu àbí ìnira àbí ìtakò fún mi mọ́sẹ̀ àbí ìpẹ̀lú ojú fún mi mọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá tó nẹ́mi má tàgbàdà sọ ayé mi yà iná mẹ́ta yà tó wọn dá sọ ibi tí gbogbo àwọn tó fi hàn àní ògo òdì fún ipò ṣe tí àbí mo ní mọ̀ forúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kọ́wọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tó nẹ́mi mímọ́ àti agbára dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ẹ̀yà gbogbo tí ṣògo mi, gbogbo tí ṣẹ̀tọ́ mi, pẹ̀lú agbára àti àṣẹ rẹ, pẹ̀lú rọrùn tó ga jùlọ, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láìpẹ́ ọkàn lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ayọ̀ àtàlàfíà mi gígùn kó sì mọ̀ di lílò fún mi. Ayọ̀ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àkọ̀tun agbára, àní àkọ̀tun náà ẹ̀mí mímọ́ rẹ, àkọ̀tun agbára, àkọ̀tun náà ẹ̀mí rẹ, mo bèrè fún wa ní orúkọ Jésù Kristi. Yà tún wọn dá sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù, yà tún wọn dá sínú ayé mi. Àní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn onígun, yà tún náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi sẹ́. Àní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn onígun, yà tún náà ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́. Èmi àní ẹ̀mí mímọ́, yà tún náà ẹ̀mí àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù, gbogbo tí ṣe ọgọ́ mi, àní ẹ̀tọ́ mi àti pé mi ní gbogbo ọ̀nà ya kó bẹ̀ sí dìgbà fún wọn àti gbogbo àwọn tó fi jẹ́ Ọlọ́run. Àní gbogbo ọkọ bẹ̀ sí gbà fún gbogbo àwọn tó fi jẹ́ Ọlọ́run. Àní gbogbo ọkọ bẹ̀ sí gbà fún gbogbo àwọn tó fi jẹ́ Ọlọ́run. Àní ní orúkọ Jésù Kristi, àní gbogbo tí ṣe ọgọ́ àti ẹ̀tọ́ mi àti pé mi àní kó bẹ̀ sí gbà fún gbogbo àwọn tó fi jẹ́ Ọlọ́run nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí wíwà tuntun àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀ sí àti ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Kó mọ̀ jí lò fún mi sẹ́, àní kó mọ̀ jí lò fún mi sẹ́, àní àìmúnira kankan dání, àní nínú ayọ̀ àtàlàáfíà àtẹ̀mí wíwà ìgbìmọ̀ kó sì mọ̀ jí lò fún mi bá kó tó ẹ̀mí mi má tàgbára sọ ẹ̀mí ní àmọ́ ìlọ́po ìwà ọdún tó kọjá lọ. Àní gbogbo tí ṣàwọ̀ òkú mi àti ọmọ àti pé mi àti nípa gbogbo níbi gbogbo ìyá gbogbo àìní kí tó kù sí akọ́bẹ̀ jígbà fún wa tẹ̀lé tẹ̀lé àkójú fún wa tẹ̀lé tẹ̀lé àìní àti akọ́bẹ̀ jígbà fún tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù tó nẹ́ẹ̀mí mẹ́ta gbẹ́dá sọ yé mi ìnẹ́ẹ̀mí mẹ́ta gbẹ́dá mo bì fa tó wọn dá sọ ẹ̀mí tí gbogbo àwọn tó fi jẹ́ orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ìdẹ́ mi àtàgbára mo bèrè ọ̀yà tún wọn dá sínú ayé mi ti gbogbo ọ̀nà, ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àní ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àní àkùrẹ́ tó bẹ̀ táyà kò lè ṣí láti gbà kọ́ bẹ́ẹ̀ sì di kíkó fún mi ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àní àkùrẹ́ tó bẹ̀ táyà kò lè ṣí láti gbà kọ́ bẹ́ẹ̀ sì di kíkó fún mi ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè fún bàbá, yà tún wọn dá sùn ayé mi. Bàbá, tún ẹ̀mí mi bàtà agbára sùn ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run níṣẹ́. Yà tún ẹ̀mí bàtà agbára sùn ayé mi àìní àmọ́ ìlọ́po ju àwọn olóòtú tó kọjá ní orúkọ Jésù Kristi. Yà ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó dojú wọn ni, ìkórè ayọ̀ tó ga tó tóbi jọ ní orúkọ Jésù, àkọ́bẹ̀rẹ̀ sí kó fún mi. Àìní bí a ṣe ń jáde nínú oṣù kọkànlá, oṣù kìíní ọdún 25 táwọn ọdún oṣù kejì lọ, Olúwa, àìní kórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó dojú wọn, yà kọ́bẹ̀rẹ̀ sí kó fún mi gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àìní gbogbo ọ̀rọ̀ akẹ́bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ tó pọ̀ bùkún ògo ọlá àti wàtí gbé aṣọ Olúwa ṣe rere àìní tó àìṣe àìní ọkọ̀ tó bẹ̀tẹ̀ kò sí láti gbà ìjẹ́ pé nígbà gbogbo ní ọ̀tún àìní èmi mọ̀ pọ̀ sí nínú títayọ àìní ṣíṣe rere èmi mọ̀ pọ̀ sí gbogbo ní gbogbo àìní gbogbo nípa tayọ nínú lílògòlò àìní gbogbo èmi mọ̀ pọ̀ sí nínú títayọ àìní ògo tẹ́nikẹ́ni òró mi àìní ọmọ jíjọ fún wáta oore tẹ́nikẹ́ni ògbé sílẹ̀ mi àìní ọmọ jíjọ fún mi àìní aṣọ tẹ́nikẹ́ni òṣèré ọmọ jíjọ fún mi àìní ìgbéga tó jẹ́ bẹ́ẹ̀ nìkan nínú àìní ọmọ ìsìndé bá mi sẹ́ àìní pẹ̀lú ògo tó ga tó lè gbé tó lè orúkọ Jésù. Bàbá tó dẹ́mi mi bàtà gbẹ́dá sọ ayé mi ya ìkórè ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó fún ọ̀pọ̀ ògo àti ìgbéga ṣe rere ya àìkọ́ bẹ́ẹ̀ sì jẹ́ kọ́ bẹ́ẹ̀ sì kí n bẹ́ẹ̀ sì rí wọn kó báyìí àìkọ́ bẹ́ẹ̀ sì rí wọn kó àìní bẹ́ẹ̀ sì jáde kó oṣù kejì mọ́ ọdún oṣù kejì lọ àìkọ́ bẹ́ẹ̀ sì rí àwọn kórè yẹn kó bá ti wá bá ṣe ṣe àìní pẹ̀lú àti àti nínú ayọ̀ àti àfẹ́tẹ̀mí gógó àti rẹ̀ àti tó kí bẹ́ẹ̀ sì kórè ayọ̀ báyìí nípa agbára àṣẹ rẹ̀ àìkọ́ bẹ́ẹ̀ sì ṣàṣeyọrí tó ga tó lógo tó lè gbé tó lójú wọn ètí ọ̀kadà kan tó lè gbé tó jó rí tẹ́tẹ́ gbọ́dọ̀ lórí tẹ́ àti ṣóhun tuntun ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ lórúkọ ṣe àkọ́bẹ̀ ṣẹlẹ̀ lórí ayé mi ṣe orí àpẹẹrẹ àti àfẹ́tẹ̀mí gógó lórúkọ yà tó ní ẹ̀mí àtàgbẹ́rẹ́ sọ ayé mi tí wọ́n bá sọ ìdẹ́ ẹ̀mí àtàgbà mo bìnrin bá tó wọn dá sínú ayé mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde sínú ayé tèmi náà kí ọ̀run kó lè ṣí gẹ́gẹ́ bó ṣe ṣí fún Jésù Kristi lọ́jọ́ kìíní àná. Gbọ́, onígbà tó jáde nínú omi, a sì gbọ́ ohùn kan láti ọ̀run, ọ̀run ṣí, ohùn kan sì jáde pé èyí ni àyànfẹ́ ọmọ mi.
Ọlọ́run, lórí ọ̀rọ̀ ayé tèmi náà, ó yá, jẹ́ kí sọ ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ọ̀run kó ṣí lórí ayé tèmi náà, àti kí bẹ̀rẹ̀ sí lógoro, kí bẹ̀rẹ̀ sí táyọ̀, kí bẹ̀rẹ̀ sí ṣe rere kọjá ìwòye àti ìfojúsùn mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, àìbẹ́bí ṣe jáde nínú oṣù kìíní, àì tí mo wọnú oṣù kejì lọ, ọ̀rọ̀ àṣẹ àtagbára ẹ̀yà wá sọ sínú ayé mi. Bàbá, ẹ̀yà sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa, ọ̀run kó ṣí lórí ọ̀rọ̀ ayé kọ́ bàtà látàkókò yìí lọ. Àì gbogbo ọ̀run kó ṣí lórí ayé pátá látàkókò yìí lọ, tí gbogbo agbára tó ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo àlejò bí o ṣe fojú sọ́nà àti bó ṣe retí lọ. Àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní àṣírí àyànjú bó ṣe fojú sọ́nà, bó ṣe wojú rẹ, bó ṣe fojú sọ́nà, bó ṣe retí lọ. Àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìgbéga àìjú bó ṣe fojú sọ́nà, bó ṣe retí lọ. Bàbá, àìrí ẹ̀rí ẹ̀rí kó tó wá lógo ju bó ṣe fojú sọ́nà, bó ṣe retí lọ. Bàbá, àìrí sọ̀rọ̀ àṣàgbára ìṣe àìsàn ayé mi sẹ́. Ọ̀yá, ọ̀run kó ṣí lórí ayé mi. Ọ̀yá, wá súre, àìrí sọ̀rọ̀ àṣàgbára ìṣe ayé mi. Olúwa, súre, sọ̀rọ̀ àṣàgbára ìṣe ayé mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá, ọ̀run kó ṣí wá pátá fún mi ní orúkọ Jésù Kristi. Àìgẹ́ bó ṣe fún Jésù Kristi lọ́jọ́ kìíní àná ni. Ọlọ́run ayérayé, ayé mi akọ́ mọ̀ pọ̀ ju ògo bó ṣe pọ̀ lọ. Iṣẹ́ ìṣoṣo ọmọ gbèsè mi akọ́ tó mọ̀ pọ̀ ju ògo bó ṣe pọ̀ ju ògo lọ. Ìjẹ́ pé àìrí ògo tí ò ṣe dá, tó ṣe díwọ́, tó ṣe dẹ̀, tó ṣe jáwàlẹ̀, tí ó ṣe pa, tí ó ṣe dá gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Àkọ́yọ̀ jẹ́jẹ́ bó jẹ́ tèmi lọ. Olúwa, àṣírí tọ́ka tó ògo tó mọ̀ jẹ́ bó jẹ́ tèmi gbogbo náà. Bàbá, súre sùn ayé mi, ẹ sọ̀rọ̀ àtàgbàrà sọ̀rọ̀, ẹ súre sọ̀rọ̀ mi, sọ̀rọ̀ àtàgbàrà, ẹ súre sọ̀rọ̀ mi, sọ̀rọ̀ àtàgbàrà sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ àtàgbàrà, bàbá, súre sùn ayé mi sẹ́, ẹ súre àṣẹgbàrà ọ̀rọ̀ sùn ayé mi, tí gbogbo tó mi, ẹ súre sùn ayé mi sẹ́, ẹ sọ̀rọ̀ àtàgbàrà sùn ayé mi, ọ̀run kò sí fún pápátá tí gbogbo apá tó fi jọ lọ́rùn. Ya ìrírí gbogbo àyẹ̀wò akọ́yọ̀ jẹ́jẹ́ bó jẹ́ tèmi lọ. Ẹ̀rí àyẹ̀wò kọ́tà pọ̀ sí bó ti gbìyànjú lọ. Àìrí gbogbo ọ̀rẹ́ nínú ràmì nínú rẹ̀ dìde mi, àìrí ògo tẹ̀ kí ọkọ̀ bẹ̀ sí àrò tẹ̀ òṣìṣẹ́ kọ́ bẹ̀ sí kébì kébì sí kébì sí lógo tí gbogbo apá tó fi jọ lọ. Kó ògo yóò tó bọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ káyọ̀ tó bọ̀ ti pàṣẹ Ọlọ́run pátá. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, débi wọ́n lọ sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná tí ọ̀run ṣí fún Jésù Kristi, tí ẹ̀mí sì bà lè gbé àdàbà. Ọlọ́run, sọ̀rọ̀ ìrè àṣẹ agbára ọ̀rọ̀ sínú ayé mi. Ọ̀run kó ṣí fún èmi náà. Gbogbo tí ṣí rí ìbùkún, ọ̀yá kó bẹ̀ sí jẹ́ tèmi. Gbogbo ojú ayé mi, kí n mọ̀ ga, kí n mọ̀ tayọ, kí n sì mọ̀ ní àṣírí rẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó ń lòdì wọn. Ọlọ́run, sọ̀rọ̀ ìre àṣẹ agbára sínú ayé mi sẹ́. Ọ̀run kó ṣí fún mi gẹ́gẹ́ bó ṣe ṣí fún Jésù Kristi. Láti orí tèmi wá, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní gba ìbùkún àti ìgbéga àti òkè wá sẹ́. Gbogbo ojú ayé mi kí n mọ̀ pọ̀ ní ìgbéga àti àṣírí tó lògo tó lẹ́gbẹ́ tó ń lòdì wọn. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìrí ìwọ sọ̀rọ̀ ọjọ́ kìíní àná, ọ̀run ṣí fún Jésù Kristi, ẹ̀mí sì balẹ̀ bí àdàbà. Ó ní gbogbo ọjọ́ ṣàṣeyọrí sí ìrókòrò. Àìrí èmi lẹ́nu yá súre sọ̀rọ̀ àṣẹ àtagbára ìṣúná ayé mi látòkè láti orí tèmi mọ́ wa ní orúkọ Jésù Kristi náà. Olúwa, látòkè láti orí bàbá, súre àìrí sọ̀rọ̀ àṣẹ àtagbára ìṣúná ayé ti gbọ́ apá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ọ̀run kó ṣí fún wa ti gbọ́ apá tó fi jọ lọ́run. Àìrí ọ̀run kó ṣí fún wa tó fi jọ lọ́run sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrè ayọ̀ àti ìgbéga ìbùkún ìṣelógo látòkè ọmọ ìjẹ́ tèmi sẹ́. Ìgbéga ọ̀tọ́ka tó gbòòrò tó lẹ́gbẹ́ tó látòkè láti bùkún ọmọ ìjẹ́ tèmi. Èyí tẹ́nikẹ́ni ò lè di lọ́wọ́ dè lọ́nà dàdó. Èyí tẹ́nikẹ́ni ò lè takò. Èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ ìjọmọ̀ ga sí òsì mọ̀ pọ̀ nígbà gbogbo. Olúwa kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àìríjú bó ti fún sọ́nà lọ, àìríjú wòye mi lọ, àìríjú ìrètí mi lọ, ògo tẹ́nikẹ́ni orílẹ̀-èdè rẹ̀ mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún ẹ. Orí tẹ́nikẹ́ni ò gbé ṣe, àìkọ́ bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣiṣẹ́ nínú ẹ̀mí kọ́ bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Ní gbogbo ọ̀rẹ́ àìkọ́ tó wà mọ́ gbà ju bó ṣe gbà mí lọ, àì láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ gbẹ̀nu ṣe nínú àṣẹ sọ̀rọ̀ ayọ̀. Bàbá, àìsúre ọ̀rọ̀ àṣẹ agbára ẹ̀sùn ayé mi ṣe. Àìsúre sọ̀rọ̀ àṣẹ agbára ẹ̀sùn ayé mi. Àìsúre sọ̀rọ̀ àṣẹ agbára ẹ̀sùn láti orí tèmi mọ́ wá. Ó yá, ọ̀run ògo ìgbéga ìgbé ṣe, ó yá kó ṣe fún wa láti gbọ́ wá tó fi ọ̀run ògo ìgbéga ìṣe, ó yá kó ṣe fún wa tó fi jọ lọ. Ọ̀run ògo ìṣe ìgbéga kó ṣe fún wa láti gbọ́ wá tó fi jọ lọ́run. Bàbá, ní orúkọ Jésù, yá súre sọ̀rọ̀ àṣẹ agbára ẹ̀sùn ayé mi. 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 Àìsúre láti orí tèmi sọ̀rọ̀ àṣẹ agbára ẹ̀sùn ayé mi. Àní ọ̀run kó ṣe fún wa láti tó fi jọ lọ́run. Yá ìgbéga tó àti orí tèmi wá ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi. Àṣetọ́ka tó láti orí tèmi ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́. Orí láti orí tèmi ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi wá. Èyí tí ẹnikẹ́ni ò ṣe láti lè dáwọ́ àbí láti lò láti dò lọ́nà. Ó yá, àní gbogbo ọ̀rọ̀ tí gbogbo àti yá kébè túbọ̀ fọ̀ ní ògbó tí mo ní ògo lọ. Àní ògo tẹ́nikẹ́ni ò lè mi, àní orí tẹ́nikẹ́ni ò ṣe ní, àní gbéga tí kò ṣe ní, ẹ̀kọ́ bẹ̀ jíṣẹ́ fún mi. Bàbá, súre fún sọ̀rọ̀ àṣẹ fún láti ògùn ọ̀run kó ṣí wọ́n bá ti gbọ́ wá gẹ́gẹ́ bó ṣe fún Jésù Kristi ẹ̀ka sẹ́yìn. Àyàwó kó tó gbogbo yóò sì máa jẹ́ bí jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ìre àti àṣẹ látòrí tèmi mọ́ wá. Ayé mi fọ́ orí ògo, mo bẹ̀rẹ̀ sí gbọ́ rere ṣe. Ọ̀run ṣí fún mi ní orúkọ ti Jésù Kristi. Ìdàrú àbí ìdíwọ́ kankan kò ṣe fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ rúgùlù, láti mọ tayọ.
Ó yá, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti pín mi bẹ̀rẹ̀ kọ yín, àṣẹ ní kì í sábà, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìnípọ̀ gba ire àti àṣẹ Ọlọ́run wa látòrí tèmi mọ́ wa ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ó fìdí múlẹ̀, ó sì di gbogbo ìlú ayé mi, ó sì ń ṣòṣe, ó sì mọ̀ ṣe nígbà gbogbo. Ó yá, àìní ìdíwọ́ ìdènà ìdádúró kò ṣe fún mi mọ́. Èmi ní ti tèmi gẹ́gẹ́ bí ẹnìkan ní orúkọ Jésù Kristi. Ó yá, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí ní ògòrò, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo àtún láti gbéga ṣe rọrùn. Ògo tẹ́nìkẹ́ni orí òní àní ó bẹ̀rẹ̀ lò fún báyìí. Orí tẹ́nìkẹ́ni gbé ṣe nínú mi, àní ó di gbé ṣe báyìí. Àṣẹ tẹ́nìkẹ́ni ṣe ó di ṣe fún báyìí. Àní gbéga tó ga tó lógo tó nípa tó nípa tó gbòòrò tó lógo tó lógo tó ga jùlọ. Ìtìkọ́lẹ̀ gbé tó lọ àní òjìtì báyìí orúkọ Jésù Kristi. Ìdíwọ́ ìdènà kò ṣe fún bàbá dáadáa ní orúkọ Jésù dáadáa. Àní yá gbogbo èyí tẹ́tọ́ àti pé mo pàṣẹ mi dábàá yá ẹ̀bẹ̀rẹ̀ tẹ́tọ́ padà fún mi, ẹ̀bẹ̀rẹ̀ tẹ́tọ́ padà fún mi, ẹ̀bẹ̀rẹ̀ tẹ́tọ́ padà fún mi, ẹ̀bẹ̀rẹ̀ tẹ́tọ́ padà ní orúkọ Jésù Kristi. Irú ẹ̀bẹ̀rẹ̀ tẹ́tọ́ padà, àní tẹ̀lé tẹ̀bẹ̀rẹ̀ tẹ́tọ́ padà fún mi. Ó yá, ire ayé gbogbo yá bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá. Ọ̀run ṣí, àní ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú àsùnkẹ́ jáde fún mi. Ọ̀run ṣí, yà rọ̀ bùkún mi, àní ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú àsùnkẹ́ jáde fún mi sẹ́ pẹ̀lú àṣẹ dàgbà Ọlọ́run, àní orúkọ Jésù Kristi, ẹ̀yẹ àìgbẹ́mi láti mọ̀ ṣe rẹ̀ ní gbogbo gbà, àní ìṣòro ọ̀tún gbéga ọ̀tún, ó yá jìtì báyìí, ó jìtì báyìí, ó jìtì báyìí, ó jìtì báyìí. Nígbà gbogbo àní pọ̀ sí ní ìṣòro rẹ̀, pọ̀ ní ògo, àní ju gbogbo àwọn tó tó kọjá, àní mo bẹ̀rẹ̀ sí ògo, mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ọ̀rẹ́rẹ́ gbogbo tayọ fẹ́, àní mo bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ nípa agbára àṣẹ Ọlọ́run àlàyé, àṣẹ gbogbo tọkọ mi, àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ ṣe fún ẹni nípa agbára ìrẹ́ ni wọ́n lágbára wá sí ìṣẹ́ báyìí nípa agbára àṣẹ Ọlọ́run àlàyé ní orúkọ ti Jésù Kristi. Ọ̀run gbogbo ṣí fún mi, àgbẹ̀ gbogbo ṣí fún mi, bẹ́ẹ̀ ni orúkọ yípadà, ògo sì jẹ́ tọ́lọ́run àlàyé ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ìtorí pé ìdí èyí sáà ni Ọlọ́run sáà ṣe gbé yín kalẹ̀. Ìran tẹ wò tó gẹ́, ọwọ́ tẹ ká mọ́ra tó gẹ́. Ó yá, ẹ túraká, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ kúrò lójú kan náà, ẹ bẹ̀rẹ̀ kí mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ògo ayé mi kó tó àmọ́ búyọ bó ṣe búyọ lọ. Ògo iṣẹ́ ìránṣẹ́ àbíṣẹ́ ọjọ́jọ́ mi àti gbogbo ṣe tèmi kó tó àmọ́ búyọ bó ṣe búyọ lọ. Ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo ju àtẹ̀yìnwá lọ pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti gbọ́ jíṣẹ́ mi fún mi ni, àní láti gbọ́ búrò àtọ̀ mi báyìí. Ó jẹ́ mọ́ pé àṣẹ ní orúkọ Jésù, àní ẹ káwọ́ kúrò níbi tí ẹ káwọ́ gbé láṣẹ, àní ẹ kúrò ojú kan níbi tí ẹ dúró sí. Ẹ̀bẹ̀rẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀rẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi, àní ẹ̀bẹ̀rẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi. Àní ẹ ti wọ́n pé àní ẹ kúrò òdodo rẹ wò ní orúkọ Jésù, ẹ ṣe mi rẹ wò, ẹ̀bẹ̀rẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá, ìgbéga ẹ̀kọ́ tó wà jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ó yá, àní ayọ̀ mi kó tó wà kún mi, àní ìgbéga kó tó wà jẹ́ tèmi, ògo ayé mi kó tó wà bó ṣe mi lọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Mo pa àṣẹ mi ò dára bá o ìjọba láti fìdí ẹ̀ mú kí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì kí gbogbo orúkọ ọmọ wọn lẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni. Ó yá, ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yà gẹ̀rẹ́ àní túraká, àní káwọ́ kúrẹ́ kó lára, àní ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ sinmi ìrẹ́nu wò, àní ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní agbára àti àṣẹ àti májẹ̀mú Ọlọ́run àti kì í yẹ tí kì í díbàjẹ́ ni. Ó yá, ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ìtọ́pọ̀ Ọlọ́run ní ọ̀rọ̀ àyípàṣẹ oṣù dá gbogbo ìjẹ́ mọ́kúlọ̀ àṣẹ àtagbára ọ̀rọ̀ àyíbọ̀ sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ó yá, ògo ayé mi kó tó wá bóyá bó ṣe bóyá lọ. Orí ayé kó tó bọ̀ já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe. Gbogbo oyún rẹ̀ bí àpèjọ ọ̀rọ̀ àtàfẹ́ àkóbẹ̀ ṣe di bíbí fún mi. Gbogbo ara rẹ̀ gbé akódò Jésù pẹ̀lú ọ̀rọ̀ kọ́ bẹ́ẹ̀ sì wá sí mo ṣe báyìí. Àyè agbára àti aṣọ àní ẹ̀rí àyè mi kó tó bọ̀ kún fún ògo tó ga jọjọ. Àní orúkọ Jésù láti gbogbo wọn àkébẹ̀ sí gbà rí ayọ̀ tó ga tó lógo jọ ní ògo Jésù. Àní orúkọ Jésù Kristi, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ògo ayé mi nínú ìṣe ìṣèjọba àti gbèsè mi àkótó bọ̀ bùyọ. Àní ní ọ̀tún kó tó bọ̀ fa àhàn ní ọ̀tún kó tó bọ̀ yọ ògo tuntun. Àní gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn sí bọ̀ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun pẹ̀lú àrà tuntun lójoojúmọ́. Ìjẹ́nikẹ́ni òṣìṣẹ́ àṣẹ ìṣèjọba àbíjìnà bẹ́ẹ̀ takò fún ọ̀sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ kọ́mi àti mọ̀jẹ̀ gbogbo ẹ̀yà áńgẹ́lì òṣìṣẹ́ ìròyìn ayọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ́kàn mi. Ohun kan ṣoṣo tí ó tọ́ dá mi lójú ni wípé a ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́. Nítorí pé èmi mò ń ra apá Kristi káàkiri ara mi. Nítorí pé kí ni? Àní a ti rà mí padà pẹ̀lú ikú àtàjíǹde Jésù Kristi. Mo ti di ọmọ Ọlọ́run àti ajogún Ọlọ́run. Èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́. Jésù àti Ọlọ́run ló ń gbé inú mi. Inú Ọlọ́run àti Jésù Kristi ni mò ń gbé. So, èmi yín àjọ ní àjọṣepọ̀, àjọ ní àjọpín kankan. Ègún, èpè àti májẹ̀mú rẹ̀ ni tí mo ṣe ń pa láṣẹ. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà. Torí pé ẹ kọ̀ láti jáwọ́, láti dẹ̀yìn, láti sinmi lórí ọ̀rọ̀ ayé mi, láti mọ yọ ayé mi lẹ́nu. Gbogbo yín pátá àti agbára àti ilé yín, ẹ run dànù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ẹni tẹ́ ń ṣe kankan mi, ibi tẹ́ wà kankan mi, bóun lẹ ti jẹ́ kankan mi. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo fẹ́ kó dá yín lójú ni wípé ní ti tèmi, èmi ò ṣe dádúró, èmi ò ṣe yọlọ, mi ò ṣe nílá, mi ò ṣe gbógun tì mọ́. Nítorí wípé kíni, àní Ọlọ́run ní agbára àṣà tó jí mi, Ọlọ́run ní ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn ti tèmi. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù Kristi, àní àtúnṣe bí ẹ ti rà mí padà ní ipa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, ìrúbọ èyí tí Jésù Kristi ṣe tí kò tún sí ìrúbọ àti tùmẹ́lẹ̀ rẹ̀ mọ́. Àní èmi di ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run rẹ̀. Àní èmi ò ṣe dádúró, èmi ò ṣe jùlọ mọ́. Ẹ̀yin wo lápẹ̀rẹ̀ àní ayọ̀ lẹ́nà náírà takò aláwọ̀ ní afáfọ́ kọ́ ìlú ṣòfò. Ìjẹ́ látàkọ́ ìlọ ní orúkọ Jésù, ìparun jì ọ̀yà òde báyìí àti ẹ̀yà àti ilé àtúnṣe àti gbogbo àgbáyé àní ẹ̀rù parun jì ọ̀yà ó jẹ́ ti báyìí. Nítorí wípé kìnìún àìní ti tèmi, èmi ò sílẹ̀ tẹ́lẹ̀ mọ́ yọlọ́dún mọ́, èmi ò sílẹ̀ tẹ́lẹ̀ mọ́ dádúró mọ́. Ìtọ́pẹ́ ẹ̀kọ́ láti jáwọ́ nínú ibi ṣíṣe ṣe, ìtọ́pẹ́ ẹ̀kọ́ láti jáwọ́ nínú àìní ìyọlọ́dún àti ní dára ṣe. Mo pa àṣẹ mi ò dẹ́ra àti ẹ̀yà àti gbogbo àti ilé àtọ̀dọ̀ yẹn ṣe. Ọ̀yà àní ẹ̀rù dànù. Ìparun òjijì èyí tó dé bá pàrọ̀ ọ̀yà òde báyìí ní orúkọ Jésù. Ìparun òjijì èyí tó dé bá àìmọ́ni àìkóso òde báyìí lójú Jésù. Ìparun òjijì èyí tó dé bá àwọn tí wọ́n kó àwọn jọ pọ̀ fún láti sọ́dọ̀ ìṣúná òkè náà àní òde báyìí sẹ́ lórúkọ Jésù. Àti ẹ̀yìn àti ilé àtọ̀dọ̀ lórúkọ Jésù, ẹ̀rùn dànù lórúkọ Jésù, ẹ̀rùn dànù. Gẹ́gẹ́ bí lẹ́sìn gbé àwọn tí wọ́n kó àwọn jọ sí Mósè lọ́jọ́ kìíní àná mi, ọ̀yà àní gbogbo pátá ilẹ̀ kó gbé yín mi lórúkọ Jésù Kristi. Ọ̀yà kó gbé yín mi àti ẹ̀yìn àti gbogbo agbára ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, àyè kìí ṣàbàdé kó gbé yín mi lórúkọ Jésù Kristi. Àìsàn pé mi ò ṣe dájú, mi ò ṣe jùlọ mọ́, èmi ò ṣe jùlọ mọ́ ní orúkọ Jésù Kristi. Àìní mi gbèrè mi tí ń gbòòrò nínú àṣẹ Ọlọ́run àlàyé nínú ògo, nínú ìṣeré, ní tayọ, àìní ṣeré ní gbogbo náà. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù rẹ, ègún, èpè àti ìbàjẹ́ gbọ́dọ̀ gbogbo, àní ẹ sọ agbára yìí nù lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ tó gbogbo ṣe mọ́, àní ẹ sọ agbára yìí nù, ẹ kò ní ẹ̀ta kan lórí ayé mi, àní ẹ gbọ́dọ̀ gbèkùn àti ìdè gbára gbọ́dọ̀ tó pé Jésù láti gbé ìdè gbèkùn ní gbèkùn, ọ̀yà àní wọnú gbèkùn gbẹrẹ lọ pátápátá ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti olórí ti ṣiṣẹ́ ní orúkọ Jésù Kristi. Àṣẹ kì í sábà àní mi ò ṣe jẹ́ mi ò ṣe yọ lọ́nà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ayérayé ni, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, tó jẹ́ pé lẹ́yìn rẹ, ìwọ náà tún ni Ọlọ́run. Kò sẹ́lòmíràn mọ́. Ìwọ tí gbogbo ayé farati, tó farati kankan, tó sì mì, tó jẹ́ pé gbẹ́ngbẹ́ng ló dúró. Ìwọ tí ìjọba rẹ wà tó sì tún wà láéláé, tí ìjọba fìdí ẹ̀, tó jẹ́ pé òdodo ìjọba rẹ tó fìdí múlẹ̀ láéláé. Àṣẹ, agbára, títóbi rẹ, ìwàláàyè rẹ, Jésù Kristi ní ìṣìráyé lọ́kàn, ẹ túbọ̀ mọ́ farahàn fún wa bẹ́ẹ̀ ṣe ń farahàn nínú ìpéjọpọ̀ wa ní ojoojúmọ́, ní ọ̀tún, ní ọ̀tún, ní rere. Ayé ẹnì kọ̀ọ̀kan wọn yẹn, àtàwa tá wà níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, kó mọ gba ìyanu ọ̀tun lójoojúmọ́, kó mọ gba ìgbéga ọ̀tun lójoojúmọ́, kó mọ gba àṣírí lójoojúmọ́, kó mọ kún fún ìrírí ayọ̀ tó lógo tó ga jù ní ọ̀tun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ Ọlọ́run atóbi jùlọ, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó ní gbogbo ọlá àti ìgbéga, ìwọ tó ń jẹ́ Ọlọ́run tó jẹ́ pé ìwọ náà tún ní Ọlọ́run, lẹ́yìn rẹ kò tún sí Ọlọ́run kankan mìíràn mọ́. Àìrí ìwọ ọba tó ń jẹ́ àtìlẹ́yìn tòótọ́ tí kì í jáde kúrẹ́, tí kì í dojú tì ní. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó fọ̀rọ̀ dá gbogbo, tó tún wá gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹ, tí kì í fi ìrẹ fèrè gbígbẹ. Ọlọ́run ayérayé, ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo, ìwọ Ọlọ́run olùpilẹ̀ṣẹ̀ gbogbo, ìwọ ọba tó tún mọ́ wà tí ayé rẹ̀ pẹ̀kan. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ àti títóbi rẹ, àìní ìṣẹ́ ọkàn àti Jésù àti ẹ̀mí mímọ́ náà. Ó ti gbogbo agbára tó fi jẹ́ mọ́ orúkọ Jésù, àtúbọ̀ gùn wá sáré bó ṣe gún wá láàrin lọ, àtúbọ̀ darapọ̀ bó ṣe darapọ̀, àtúbọ̀ farahàn bó ṣe farahàn lọ. Àìní àríwá nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere ní ojoojúmọ́, pàápàá jùlọ àìní ju ti gbogbo àwọn oṣù kọjá lọ, bá a ṣe jáde kúrò nínú oṣù kejì àwọn oṣù kejì lọ. Bàbá wa túbọ̀ darapọ̀ mọ́ bó ṣe darapọ̀ mọ́ lọ, wa túbọ̀ jẹ́ agbára bó ṣe jẹ́ agbára rẹ, wa túbọ̀ fẹ́ láyé bó ṣe fẹ́ hàn, wa túbọ̀ súre sún bó ṣe súre, wa túbọ̀ bùkún ayé bó ṣe bùkún ayé, jẹ́ káyé ó túbọ̀ mọ fún ògo fún rere ní ojoojúmọ́ ní ògo àti àwa tá wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, ìyanu ayọ̀ tó ga tó lógo tó gbòòrò kó túbọ̀ ṣe ìrìn ayé nìkan bó ṣe wọn, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo kó túbọ̀ jẹ́ ẹ̀tẹ̀ nìkan bó ṣe nìkan. Àní kí gbogbo ènìyàn lágbàáyé kó lè mọ̀ pé àní ìwọ ni, àní èèyàn kò sọ̀rọ̀ kankan mọ́. Àní gbogbo àwọn tó ń pẹ́ irọ́ ni wọ́n pa wọn, kì í ṣe Ọlọ́run, wọ́n lọ́lọ́run. Gbogbo àwọn tó ń pẹ́ lágbára, irọ́ ni wọ́n pa wọn, kì í ṣe ìwọ nìkan lágbára. Bàbá wa túbọ̀ sọ agbára àti àṣà àtìlẹ́yìn mọ́lẹ̀ kàṣà àríwá, wa túbọ̀ kọ́ wa, wa túbọ̀ tọ́ wa, wa túbọ̀ darí wa, wa túbọ̀ ṣàkóso gbogbo, wa túbọ̀ súre fún wa, wa túbọ̀ bùkún ayé wa, wa túbọ̀ mú kí ọ̀rọ̀ ògo ọ̀run bí a kó túbọ̀ ṣe fẹ́ nìkọ̀ọ̀kan, ilẹ̀ kó túbọ̀ mú bìṣẹ́ tó ga tó ga jù wá fẹ́ nìkan bó ṣe mọ́ lọ. Ayé nìkan kó túbọ̀ gba ìyanu ọgbẹ́ tó ga tó lógo jùlọ. Òun rere, ayé rere, ògo tẹ́nìkan lórí rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àní kí wọ́n bẹ̀ sí kẹ́nìkọ̀ọ̀kan bẹ̀ sí rí wọn tí gbogbo agbá tó fi jẹ́ Ọlọ́run. Olúwa kógo yóò sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run aláyọ̀. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìtọ́ pé ìwọ ti gba gbogbo ògo lórí ayé nìkọ̀ọ̀kan wa, ìwọ ń gba gbogbo ìlú ayé kọ̀ọ̀kan wa. Àìlẹ́nikẹ́ni kò sí ní pín nínú ògo àti nínú ìyìn rẹ lórí ayé nìkọ̀ọ̀kan wa àti nínú ohun tí ń ṣe tẹnìkọ̀ọ̀kan wa. Ó ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àtúnyọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ó ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìyá, wá túbọ̀ mọ́ gba ògo lọ. Mo sọ wípé o ṣé lórí ayé mi. Wá túbọ̀ mọ́ gba ògo lọ. Mo sọ pé o ṣé fún gbogbo àṣepẹ́ tó tún ṣe nínú ayé mi. Wá túbọ̀ mọ́ gba ògo lọ. Mo júbà rẹ, Nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ìwọ ti fi àjùlọ rẹ ṣe tèmi ní àṣepé, ìjákulẹ̀ kò tún jẹ́ tèmi mọ́. Ọ̀yá tó bọ̀ mọ́ gba ògo lọ síwájú àti síwájú sí i. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà, mo sọ wípé ṣé oya síwájú àti tó mọ̀ gba ògo lọ. Àní fún gbogbo àṣepá ìrora tó tuntun ṣe ní ayé mi ní àkọ́tún ní òní. Ìjẹ́ pé àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ó tún mọ gbèrú, tún mọ gbòòrò sí fún rere. Bàbá, mo sọ wípé ṣé ògo ni fún ọkọ rẹ, túbọ̀ mọ gba ògo lọ síwájú àti síwájú sí. Bàbá, àní mo yìn ọ́ o, àní mo gbórúkọ rẹ ga. Nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní ní ògo, ní ọlá, ní ìgbéga, ní ìbùkún, àní ní àṣírí gbogbo ẹ̀mí tó ń pọ̀ sí, èmi sì tún mọ̀ pọ̀ sí ju àtiwá lọ. Ti gbogbo agbára tó pé òun tún ṣàpẹ́ àṣepẹ́ tó ga tó lògo jọ ní ọ̀tún ayé mi ní ọjọ́ tòní. Mo sọ pé ògo ni fún ọ, o ṣé bàbá, àti àtúnwọ̀n gba ògo lọ. Àní gbogbo ọ̀nà ọ̀yá ìyìn ògo láti forúkọ rẹ. Mo sọ pé o ṣé tó bá mọ gba ògo lọ sẹ́. Àní tó pé ní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èmi ọmọ ga sí mo ta yóò sì mọ lékè sáà lójoojúmọ́. Láyé mi kì yóò wálẹ̀, orí rẹ̀ bí ọmọ jẹ nígbà gbogbo, láyé mi kì yóò jẹ́ ro. Mímọ́ mímọ́ tí ọmọ dá gbogbo ògo ìyìn ọlá padà sọ, mo sọ wípé o ṣé bàbá, síwájú àti ọmọ gba ògo lọ. Ògo, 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 ìyìn ọlá tó pé ní forúkọ rẹ, ẹ̀rù jẹjẹ ọba àwọn ọba ní orúkọ Jésù, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ògo ní forúkọ, àti ọmọ gba ògo síwájú àti síwájú títí ayé mi ọmọ yìn ọ́, àti mo gbórúkọ rẹ, àti mo fọwọ́ àti òfin rẹ, o ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, o ṣé Ọlọ́run àwọn ọlọ́run, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, ògo, ògo ní forúkọ rẹ, tí ayé mọ̀ mímọ̀ ní orúkọ lógo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ìyìn, ọpẹ́ àtọlá ni fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó ń ṣàṣepẹ́ nínú ayé wa ní òrèdóòrè, èyí tó tún ti ṣàṣepẹ́ tuntun mìíràn nínú ayé wa nínú ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tí à ń tẹ̀síwájú nínú rẹ̀, pàápàá jùlọ nínú àwọn ọjọ́ mélòó tó kù tá fi jáde kúrò nínú oṣù kejì, oṣù kìíní bọ́ sínú oṣù kejì nípa agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni ẹ̀rí ayọ̀ ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ tiwa, yóò sì túbọ̀ jẹ́ tiwa ju àwọn ọdún yòókù tó ti ta ti lọ kọjá lọ ní orúkọ ti Jésù Kristi. Mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run nítorí pé àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ayé wa kò tó ju àjò rẹ̀ yìí mọ́. Bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú ògo tó ga tó lógo jùlọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, ó ti bẹ̀rẹ̀ nínú ayé wa. Bẹ́ẹ̀ ni àní ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran wa, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran wa, àṣẹ tẹ́nikẹ́ni ò tí tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran wa, ní títí wa ní àkókò tiwa yìí, ó ti bẹ̀rẹ̀ sí di lílò, ó ti bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe pẹ̀lú àṣẹ àtagbọ́rọ̀ Ọlọ́run alààyè. Ìdádúró àbí ìdíwọ́ àbí àtakò kan kò sì ní sí èyíkéyìí àbí ẹnikẹ́ni àbí ohunkóhun tó bá dìde ìyọlẹ́nu àbí àtakò àbí ìnira fún ẹnì kọ̀ọ̀kan wa, ilẹ̀ á gbé mì, nítorí pé kí ni Ọlọ́run lálágbára, òun sì láláṣẹ, lẹ́yìn rẹ̀ kò sí agbára kan. Nítorí pé kí ni Ọlọ́run ló ní gbogbo ògo àti ìyìn, kì í sì pín ògo rẹ̀ pẹ́ẹ́dẹ́gbẹ́, bẹ́ẹ̀ ni kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Fún ìdí èyí, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, tó bá sọ pé kò sí tọ́jọ́ wípé ògo tẹ́nìkẹ́ni ò rí nínú wa, àwọn ò ní rí lò, orin tẹ́nìkẹ́ni ò ṣe nínú wa, àwọn ò ní rí ṣe, àṣẹ tẹ́nìkẹ́ni ò ṣe nínú wa kò tí ní ṣe, ìgbéga tí kò tẹ́nìkẹ́ni ò rí nínú wa kò ní jẹ́ titi wa. Ilẹ̀ á lanu á gbé mì. Ọlọ́run tó ní gbogbo ògo, á sì mọ gba gbogbo ògo lórí ayé wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run tó ní gbogbo ìyìn, á sì mọ gba gbogbo ìyìn lórí ayé wa ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá fún èyí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo rán wa létí ìyìn ọjọ́ méjì tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. A rí wípé kí nínú ọ̀sẹ̀ náà ni gbogbo ẹ̀. So ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo fún ọjọ́ méjì tó parí oṣù yìí, fún gbogbo oore tó ṣe nínú ayé wa láti ìgbà tá a ti wọnú ọdún yìí wá, ìyẹn fún oṣù kìíní. Èyí ká dá gbogbo, ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀, pẹ̀lú ijó, pẹ̀lú orin, pẹ̀lú ohun gbogbo tó bá lò, àtẹ́wọ́ ní, ìlù ní, ohunkóhun tó bá mọ̀ gẹ́gẹ́ bí ohun èlò tó lè lò láti fi yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá, láti inú ọkàn rẹ wá, láti pẹ̀lú ayọ̀ àtàráyà wò, jẹ́ ká jọ fi yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ méjì èyí tó parí oṣù, bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú àwọn ọjọ́ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ oṣù yẹn ní orúkọ Jésù Kristi. Bá sì ṣe yin Ọlọ́run yẹn, Ọlọ́run yóò túbọ̀ mọ jẹ́rìí agbára rẹ̀, bó ṣe jẹ́rìí agbára, yóò túbọ̀ gba gbogbo, bó ṣe gba gbogbo, yóò túbọ̀ fi wà láyè rẹ̀ bó ṣe fi hàn. Ògo àti ìyìn ló túbọ̀ jẹ́ tẹ́lẹ̀ bó ṣe jẹ́ tọ́lọ́run lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó dàbí rẹ̀, òun náà ni wípé kí ni? Òun náà ni ti ìjọba ọ̀run. Ìjọba ọ̀run lèrè Kristẹni. Ìjọba ọ̀run lèrè Kristẹni. Má ṣe ṣìnà, bàbá mú mi délé o, kí n má kú sọ́nà bí èéfín, mú mi délé o. Jésù Kristi, jọ̀wọ́ wá kún mi, mo bẹ̀ ọ́. Jésù Kristi, òun ni kó kún ẹnì kọ̀ọ̀kan wa, pàápàá jùlọ oore ọ̀fẹ́ àti àánú láti lè délé. Nítorí pé kí ni Yorùbá sọ̀rọ̀, wọ́n ní kò sí bí èèyàn ṣe fẹ́ mì, kò sí bí èèyàn ṣe fẹ́ rìn tí orí kò ní ṣe kí ni, kò ní mì. So tó túmọ̀ sí wípé kò sí bá ṣe lè ṣe, a kò lè pé, a kò lè mọ̀, ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ nìkan Ló lè mú wa délé. So fún ìdí èyí, mọ́ sa gbogbo ipá àtàgbára láti mọ̀ pé, láti mọ̀ jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Òmíràn tó wá dàbí rẹ̀ pé mọ̀ béèrè fún oore ọ̀fẹ́, nítorí pé kò sí bó ṣe lè sa gbogbo ipá àtàgbára tó, ìwọ ò lè mọ̀ mọ̀, ṣùgbọ́n ó níbi kan tó kù sí, màá níbi kan tí màá kù. Kò tí ẹ̀ sí ni mo níbi tí mo kù sí tó pọ̀. Ìwọ náà níbi tó kù sí tó pọ̀, kálukú wa ló níbi tó kù sí tó pọ̀. Àánú nìkan la nídìí. Kọ́lọ́run kó fi àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ gbà wá, kó fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ mú wa délé. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀ àti Jésù Kristi, gbogbo agbára ohun tó ń bẹ ní ìkáwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún èmi àti ẹ̀yin. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Lábẹ́ bó ti wù kó rí o, mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan. Àtàwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a panupọ̀, a sọ wípé o ṣe ò gba ọpẹ́ àti ìyìn. A yìn ọ́ o, a júbà rẹ, a sọ pé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà a sọ pé ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Atóbi jù, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí láwọn yàmọ̀ yìn orúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ̀lú ayé wa. Ayé wa ń gbòòrò nínú ògo, nínú ọlá, nínú tẹ̀síwájú ohun rere pátápátá, nínú àwọn àṣẹ tó ga tó lógo jùlọ tí gbogbo agbára ni èyí tó fi ń jẹ́ Ọlọ́run àṣepé mẹ́ta lọ́kan láti àkókò yìí lọ àti títí láéláé ju tàwọn ọdún yòókù tó ti kọjá lọ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ. Oore ọ̀fẹ́ àtàánú tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn láti fi ìjọba ọ̀run ṣèrè jẹ́ ọ̀yá àárí wọn gbà ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè láé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.